Lájọ́ tí ẹ̀mí ò bá ní gbélé ayé mọ́, ikú tí oníkálukú wá ń sá fún pẹ̀kí láàjọ kóra wa lójú. Ohun tó wá ń kọ mí lómi nínú wípé níbo là á kú sí, ọjọ́ wo là á kú, irú ikú wo ni yóò pa ní kálukú wa, irú iṣẹ́ wo ni kú á kọ́ mọ́ wa lọ́wọ́ ló fi jẹ́ kí agbélé ayé ṣe rere. Ọdún 10 rèé tí Alhaji Àgbà Síkírù Àyìndé Barrister jáde láyé. Ìràwọ̀ ńlá ló jábọ́. Ikú gbajúgbajà olórin yìí ṣe mí ní kàyéfì. February 9 lọ́dún 1948 ni wọ́n bí Síkírù Ọlọ́ládé Àyìndé Balógun Agbájélọ́lá Barrister sílẹ̀ yìí o. Ẹ̀yin ènìyàn wa, Muslim Mission School àti the Model School ní Mushin lẹ́kọ̀ọ́ ilé ló ti ka primary àti secondary school rẹ̀ lọ́jọ́sí. Sàláwù Balógun Adákẹ́jà láyẹyẹ sani bàbá rẹ̀, òjèrè òdèrè tìfáwù gọ́gọ́ lórúkọ ìyá ẹ̀. Àyìndé o, 18 years péré ló wà nígbà òun nígbà tó bá ṣe record rẹ̀ àkọ́kọ́ o. Kékeré ló ti ń kọrin fábà tó ti ń lùlù fún jòyè fa ajíwèrè ni ọ́ nípa ká akọrin jí oníkálukú láti ṣiṣẹ́ ládá fọlọ́run. Gbogbo èbúté mẹ́ta títí lọ dé Mushin olóòṣà ló mọ Barrister nípa ká ajíwèrè ní sàrí ọ̀gá ni ọ́. Yaba Polytechnic nílé ìwé tó tún lọ, ẹgbà yìí yẹ̀ wò. Nínú àlá nínú ààfin ni ọmọ pàǹdọ̀rọ̀ dàgbà. Ojú Àyìndé Barrister ti rí tó kí o tó jẹ́ èèyàn nílé ayé o. Bàrí ti fìgbà kan bá wọn ṣiṣẹ́ ní Nigeria Breweries kó tó di wípé ó darapọ̀ máwọn ológun nígbà Nigeria Civil War. Ìtàn ló bá dé. 10 Brigade of the Second Division of the Nigeria Army lábẹ́ Colonel Adéníran ní ẹni ẹ bá rí ẹbí. Síkírù Àyìndé Barrister gẹ́gẹ́ bí sójà ti ṣiṣẹ́ ní Awka, Abagana, Onitsha, Army Signal Quarter Papa àti Army Resettlement Center lóṣòdì. Ẹ wo bí ológun ẹrú ṣe kú tí aṣọ rẹ̀ jẹ́ kanṣọ péré, ohun tó dunni ní pọ̀ lọ́la ẹni mà ló bá dé o. Ìfẹ́ tí Agbájélọlá Barrister ní sí orin kíkọ pọ̀ púpọ̀ jù ló fi jẹ́ kí ó fi sẹ́ sójà sílẹ̀ bá orin kíkọ lọ nílẹ̀ yìí ẹ̀ ráyé bí. Ohun tó fẹ́ ni ohun tó wù ú lọ́kàndọ́kàn ni ayé wa ń fẹ́ ní tilé toko gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ara wọn. Oríṣiríṣi orin ní ń bẹ nílẹ̀ yìí bíi sákàrà, jùjù, àpàlà, orin àwúrèbe ìyẹn tún ń kọ́. Àmọ́ ìgbà tí Bàrí máa dé gẹ́gẹ́ bí ọmọ ọkọ ló bá gbé orin fújì wọlé tíyẹn náà wá mílẹ̀ bí òṣùmàrè. Gbogbo ọmọ Nàìjíríà o, mélòó làwọn kà nínú eyín Adépèlé tínú ọrùn tòde ọjọ́? Síkírù Agbájélọlá Barrister ti ṣiṣẹ́ ribiribi sílẹ̀ yìí kó tó kú. Bí n bá ní kí n máa ka àwọn record tí Barrister ṣe, ó lé ní 68 record, bẹ̀rẹ̀ láti Ẹ Jẹ́ Ká Gbọ́ Tọlọ́run tó fi bẹ̀rẹ̀ nígbà ń Ikú Dóró, Ikú Pajú Akọnidépo, Controversy, Reality àti Superiority tó ṣe nígbẹ̀yìngbẹ̀yìn ń kọ́. 2006 ní President Olúṣẹ́gun Ọbásanjọ́ fi oyè MFR dá Bàrí lọ́lá làbújá nítorí álbọ̀mù Precaution tí Bàrí ṣe ní 1995 wà láàyè. December 16 lọ́dún 2010 ní Síkírù Ọlọ́ládé Àyìndé Balógun Agbájélọlá Barrister mímí ìgbẹ̀yìn tó jáde láyé o. 62 years ló lò nílẹ̀ yìí kó tó kú. Ajá kọ̀ wọn ò jẹ́ egun, ẹyẹ oko kọ̀ wọn ò fò bàgẹ̀bàgẹ̀. St Mary Hospital ní London ní United Kingdom ní Bàrí kú sí ilé ayé ogun. Ọlọ́ládé bímọ, ó tún lọ́mọ ọmọ. Fuji Chamber tí ń bẹ nísọlọ̀ ni wọ́n sin Barrister sí. Gbogbo ẹ̀yin olórin, pàápàá jùlọ ẹ̀yin onífújì tí ẹ ṣe léde Barrister, ẹ̀ ní mọ̀ṣì. Ikú dóró, ikú yẹgi fún akíkanjú akọrin. Kò sẹ́ni tí ó ní kú láyé láyé, àrùn làáwò, kò sẹ́ni tó lè rí tọlọ́jọ́ ṣe wà láàyè. Tọ́ a kì í ṣe é mọ̀. Bí wọ́n bá bi yín léèrè wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú Iye ni. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwòpé àjídàgan lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.